Ìkẹ́lẹ́ àwọn gẹ́gẹ́ máa ń ṣe nìyẹn. Ooo, kẹ́lẹ́ àwọn gẹ́gẹ́ máa ń ṣe nìyẹn. Ẹgẹ́ ṣé ọkọ àwọn ọkùnrin mi wà rán tí wọ́n bá ti ṣe 100,000, wọ́n mọ̀ gbọ́ ìyàwó mi iṣẹ́ 30,000 mo gbà. Irọ́ ni o. Gbọ́ ibi àpò yẹn gẹ́gẹ́ la máa ń target. Àṣemí èmi gangan alára fún ara mi, nǹkan tí mò ń ṣe ni mò ń ṣe dáadáa o. Tí má ti kọ́kọ́ mi ti sùn lálẹ́, ó má fún mi lówó o. Bọ́ mọ̀ àwọn obìnrin, Ọlọ́run kò ṣàánú wa. Ẹ get ó kàn kò kì í tó wa. Má ti kọ́kọ́ mi ti sùn lálẹ́, màá wá yọ owó yẹn, máa yọ láàrin. Tí má ti wá yọ láàrin, ọwọ́ ajá máa kówó wá máa kàkàkà mọ́lá gbójú. Ìfẹ́ mi ṣòmù wa ní àyúrọ̀ o, ní ìmọ̀ owó kí ló dé. Later on, má ti fowó yẹn ra nǹkan sínú ilé tán, àbí kí n fi dá màá ṣàánú kà. Babe, owó tó sọ láàrin mi mú kí ló tẹ́ fi kíní kẹ̀yẹ́ mọ̀ á kàn pariwo. Ó ṣe kíni, ó tún tán. Tí má ti fún un lóbòdò, ó ti tán, ó ti tán. Kò sí nínú wa ká má jòwó owó kọ wa, kò sí, kò sí o. Ọwọ́ àwọn ìyá wa láti bá, tó àwọn ìyá wa náà máa ń tọ́ bọ náà kò bàbá wa, tó ọwọ́ wọn láti bá. Ìyẹn ò jẹ́ àkójá tuntun. Ṣẹ́ láwọn ọ̀dọ́ ọ̀sìn gan dẹ́fẹ̀ẹ́ ni wọ́n tọ́ bọ náà pò wọn ìpolówó àwọn àtàtú wá bímọ ní ọkọ tádé bí 17 years ní marriage. Á tọwọ́ bọ̀ kí lẹ́ mean? A máa ń tọwọ́ bọ̀ fans, a máa ń tọwọ́ bọ̀ náà pò ọkọ wa dáadáa. Mi ò bí tó máa sọ pé òun tọwọ́ bọ̀ náà pò ọkọ òun rí. Tó máa kó 100% obìnrin sílẹ̀ tipátipá pẹ̀lú bí tó nígbàgbọ́ ni o, tó dẹ̀ ń kírun, àbí wọ́n tó bá ń lọ sí church tó ń sọ lórúkọ Jésù, tipátipá lẹ́fìrí mẹ́ta ni wọ́n tó pé ah nígbà bọ́ṣẹ́ láwa mọ̀ ọ̀sìn àtọ̀bọ̀ náà pọ̀ ọkọ wa yẹn. Irọ́ ẹ̀ máa tọ̀bọ̀ náà pọ̀ agagẹ́ mi, I mean èmi personal, wọ́n tọ̀bọ̀ náà pọ̀ ọkọ mi, like seriously. Ah ah, ó náà mọ̀ ọ́n lọ́dọ̀ láyé ń ṣe báyìí, ó kọ́ mi bá rí àyẹ̀rọ tí mi kí n tọ̀bọ̀ náà pọ̀, ó mọ̀ tọ̀bọ̀ náà pọ̀ ẹ́, àmọ́ mọ̀ tọ̀bọ̀ náà pọ̀ ẹ́ o. Èmi tẹ́ǹtì máa sọ oríire náà, máa tọ̀bọ̀ náà pọ̀ ọkọ mi, ọkọ mi lè bínú. Ó jẹ́ nìkan tó ní understanding gẹ̀ẹ́gẹ́, kò dẹ̀ kí n ṣe onígbìyànjú ọkùnrin. So ẹ wo, ẹ má jẹ́ ká máa loud ẹ̀. Ah, ó kọ́ àtòbó, ó dùn ọ́, ẹ máa dúra yín dáa. Peace out. Orúkọ mi ni Usman Àjọkẹ́.